Aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kan máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣówọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Àjẹbẹ́ ká tó máa fẹ́lẹ́ ìkírẹ́ ọlọ́rọ̀ tòní níbi tó bá ti ń láǹfààní ìyẹn láti máa wò wá, ìyẹn ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio, the voice of the voiceless. Èní ọjọ́ kẹrin ìyẹn nínú oṣù keje ọdún 2023, gbogbo rẹ̀ lẹ́nìí àánú tèní ló máa bẹ́ ìyẹn wá gbé o. Níbo jẹ́ pé Ọlọ́run ọba nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni ọ̀wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba èyí tó dára padà sórí ètò láàárọ̀ tòní. Kò máa ń ṣe mímọ̀ ṣe wa, àánú ńlá padà nígbà yẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Àwọn tí wọ́n ń dẹ́rù bá dúpọ̀ re á padà rí mìíràn gbà ní ọtún rí abẹ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká rí gbà nígboro ayé. Àná ti lọ́ báyìí, àwa àtìnílẹ̀gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Abẹ́ Ọlọ́run bá nínú àwọn kóṣọ́ wa kóṣọ́ wa jọ lọ, nítorí pé àbámà nìkan dà, ikán ò lè jòkúta láyé àtànà. Adágbó fẹ́yìn wa wípé ó ti di, ó tún ti ní èní o, èní là á padà máa láǹfààní láti máa pàdé ara wa. Àmọ́ Ọlọ́run bá ló ní orí bẹ́ẹ̀, nítorí pé àwa dá lábàá ni ń gbò jẹ́ pé ají láàárọ̀ yìí, a gbé apá wa ó ṣe é gbé, ayẹnu wa ó ṣe é yànnà, a gbé ẹsẹ̀ wa ó ṣe é gbé, nítorí pé lánàá sí èní ọ̀pọ̀ òjòmúrò àti ìrọ̀tílẹ̀ ti fà mú. Ọ̀pọ̀lọpọ̀ ló sùn láyà tàná tí ó láǹfààní ìyẹn láti jí ìyẹn láàárọ̀ tòní. Kódà ọ̀pọ̀ jí láàárọ̀ yìí lẹ́nu bí aago 6 ìyẹn sí aago 8 àárọ̀ yìí. Ẹlòmíì ìgbèrò òun ló ń ké nílé ẹnì kálukú wọn. Àmọ́ mo wá ṣe ládùúrà fẹ́yìn yẹn wa nígboro ayé ìpè ìgboro ìgbé àdánù wọn ní bá wa ké nílé wa, ìyẹn gbogbo wa nílé ayé. Ẹ ṣàmì abẹ́ bísí ẹ̀yin tèmi, ẹ̀ ní pásọ̀, ẹ̀ ní pòfo, ẹ̀ ní bá wọn gúnlẹ̀ ìyẹn sébùté òfo. Ẹ ṣàmì o, kẹ gbé tó àdúrà mi, kẹ fi ọwọ́ àdúrà bọ́jú. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá wípé láàárọ̀ tòní aláǹfààní láti para sórí ètò láàárọ̀ tòní o. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá, alhamdulillahi kathira. Láàárọ̀ tòní àwọn ní bá ń débẹ̀ òun ni mí fi dàmí o, yóò máa tẹ̀síwájú tẹ̀sẹ́yìn, a máa láǹfààní láti máa gbádùn ara wa láàárọ̀ tòní ni o. Ṣẹ̀wárí Wise Sport òun kan gbórí wọlé, àjọ wà nílẹ̀ gbọdọ̀ láàárọ̀ tòní, àti máa gbà síra wa lára ni, àtijọ́ máa gbéra ṣàbàyé, àtijọ́ máa gbéra wa débẹ̀ ìyẹn lédè ní Yorùbá ìyẹn láàárọ̀ tòní. Ó yá kájíkì orúkọ ọmọ báyìí ní ìjánu ọmọ ṣó wọlé mọ̀ sí lórúkọ tèmi SMD Sport. Ẹ̀jẹ̀ akọ́tilékò inú kọ Rangers International. Rangers International lánàá, olùkọ́ni Fidelis Ilechukwu, èyí tó jẹ́ pé òun lolùkọ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn fún ikọ̀ MFM àti ikọ̀ Plateau United láyé àtànà, ó ti kọ̀ǹfàmù fúnra rẹ̀. Oníṣẹ́ rí òun Fidelis Ilechukwu, òun ti gbà láti jẹ́ olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Rangers International ẹni ìlú Enugu ni ó. Ó ti wá di pé ó bá ti níwájú ní àyà ọ̀la, ó ṣe kó máa kéde Fidelis Ilechukwu gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Rangers International. Ó fi ikọ̀ Plateau United sílẹ̀ látàrí pé àdéhùn ẹ ti tẹnubodò ìyẹn pẹ̀lú ikọ̀ Plateau United. Láàkó tá a wà yìí, òun àti ikọ̀ Rangers wọ́n jọ lẹ̀pọ̀ ìyẹn bí kẹtọ́ bọ́nu náà ni. Wọ́n á ti bẹ̀ ó di ọ̀dọ̀ ikọ̀ Enyimba International, eléyìí tó yẹ pé àwọn ọlọ́gba líìgì àgbáyé ti Nàìjíríà ìyẹn ní sáà tá a wà yìí ó. Ṣẹ̀wárí gómìnà ìpínlẹ̀ Abia ìyẹn Dr. Alex Otti, Dr. Alex Otti, ó má ti ṣe kíni, ó ti ṣe dáadáa fún ikọ̀ Enyimba o. ₦20 million, ₦20 million ní ìyẹn gómìnà Alex Otti òun ló kó fún ikọ̀ Enyimba o gẹ́gẹ́ bí owó kóríyá wípé ikọ̀ Enyimba ẹ láǹfààní láti gbadé líìgì Nàìjíríà ní sáà táwa yìí o. Tẹ̀wárí Alex Anyasiago, Alex Anyasiago eléyìí tó yẹ pé ó máa fi ipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí chairman inú ikọ̀ Enyimba, òun náà wà lára àwọn tó ṣe kíni tó máa láǹfààní láti máa gbowó.
Àti gbogbo tó ti kọ́wọ́ rìn láti gba ìyẹn líìgì àbọ̀tí Nàìjíríà. Wọ́n ní gbogbo wọn yìí, wọ́n máa láǹfààní láti gbà nínú owó yìí láti bẹ̀ pápápá. Ọ̀dọ́ Cyriel Dessers, Cyriel Dessers, wọ́n ní sẹ́rí ikọ̀ Rangers, Glasgow Rangers látọ̀lẹ̀ Scotland, wọ́n ní wọ́n ti parí ọ̀rọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Cremonese lórí ọ̀tá ní àgbọ̀ wájú àtẹ̀mọ́tàsẹ̀ fún ikọ̀ Super Eagles ìyẹn ti Nàìjíríà. Cyriel Dessers, Cyriel Dessers yóò darapọ̀ mọ́ ikọ̀ Rangers International pẹ̀lú owó tó lé ní €5 million, €5 million pẹ̀lú €1.5 million add-ons. Ló ti wá túmọ̀ sí pé 6.5 òun ni Cyriel Dessers ló fi darapọ̀ mọ́ kẹ́kẹ́ wọ̀lú ìyẹn Glasgow Rangers. Láti bẹ̀, William Troost Ekong, Troost Ekong, agbọ́wọ́yìn fún ikọ̀ Super Eagles, ó ti darapọ̀ mọ́ ikọ̀ kan lórílẹ̀‐èdè Greek ni ó, lórílẹ̀‐èdè Greek, ìyẹn PAOK Salonika. PAOK Salonika ó ní Troost Ekong ló darapọ̀ mọ́, ìyẹn látinú ikọ̀ wọ́ọ̀rọ̀ Watford ni ó. Troost Ekong tó lo àdéhùn aláyàlò inú ikọ̀ Salernitana inú Italian Serie A, pẹ̀lú tó yẹ pé ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án ló láǹfààní àgbàfọ̀ ikọ̀ Salernitana yẹn ní sáà tó lọ, ó sì mí àwọn ẹyọ kan. Ṣẹ̀wá lákòókò táwa yìí bá a ṣe ń sọ̀rọ̀, ó máa darapọ̀ mọ́ ikọ̀ PAOK Salonika lórílẹ̀‐èdè Greek ni ó, ìyẹn Williams Ekong. Ó dorí òdorí ọ̀dọ̀ wọn obìnrin, ikọ̀ Super Falcons àbúlákòókò táwa yìí, wọ́n wà lórílẹ̀ Australia ìdí wọ́n ti máa ṣe kíni, wọ́n ti ń ṣe kíni, wọ́n ń ṣe ìgbáradì láti máa kópa inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn ti tàwọn obìnrin ni, tó jẹ́ pé orílẹ̀-èdè Australia àti New Zealand àwọn lọ́gbàlejò ìdíje yìí. Ṣẹ̀wárí àgbọ̀ wájú ìyẹn fún ikọ̀ Super Falcons, Asisat Oshoala, àgbà bọ́ọ̀lù ni, ó máa sọ̀rọ̀ kan láyé àtànà. Ó ní ṣe rí òun ń gbáradì láti jẹ́ pé kíni òun máa láǹfà láti máa kópa ìyẹn fún ikọ̀ Super Falcons ní Nàìjíríà ni ó. Ṣe mọ̀ pé Asisat Oshoala, inú ikọ̀ Barcelona ló láǹfààní láti máa gbá bọ́ọ̀lù fún. Ṣẹ̀wárí àwọn oníṣà tó lọ àjára wa sí pé Asisat Oshoala ó ní ìfarapa, ìfarapa yẹn sì wà lára Asisat Oshoala o. Ó ní àmọ́ bóun ṣe ń wo ara àwọn yìí, ó ní ara àwọn ó padà yá, tóun ó sì láǹfààní láti kópa nígbà tí ikọ̀ Super Falcons tó bá ń bẹ̀rẹ̀ láti máa gbá bọ́ọ̀lù inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé lórílẹ̀‐èdè Australia àti New Zealand. Lánàá inú ìdíje NNL Super 8, nǹkan kan ṣẹlẹ̀ ìyẹn lánàá. Ṣe rí ikọ̀ tó ń pè ní ikọ̀ Sporting Lagos? Sporting Lagos kò ń ṣe káṣó nìkan náà, Èkó fọ̀ṣọ àwọn jẹ́wọ́ níṣẹ́yé ìyẹn lánàá lẹ́yìn ìgbà tó fẹ́ ẹ̀yìn ikọ̀ Abẹ́òkúta Stormers, wọ́n fi Èkó wọ̀ wá ìyẹn lánàá. Abẹ́òkúta Stormers òun ikọ̀ Sporting Lagos òun ló lù pẹ̀lú àmì ayò 2-0. Ìròyìn tó wà ń bẹ̀ ni pé ikọ̀ Sporting Lagos wọ́n ti perégedé láti gbábọ́ọ̀lù inú líìgì àgbàkúta ìyẹn ti Nàìjíríà, NPFL. Sporting Lagos wọ́n ti promote wá sínú líìgì àgbọ̀jẹ̀ ti Nàìjíríà o. Ṣe wá rí ikọ̀ Sporting Lagos yìí ní ó máa jẹ́ ikọ̀ àkọ́kọ́ ní gẹ́gẹ́ bí rìsáàsì tèmi ni pé ẹni tí ó máa lo Umbro nínú líìgì àgbọ̀jẹ̀ ti Nàìjíríà, nítorí pé Umbro ní kìtì ikọ̀ Sporting Lagos. Sporting Lagos lẹ́yìn tó yẹ pé ọdún 2 ni wọ́n dá kalẹ̀ ìyẹn ní Nàìjíríà tá a wà yìí. Ìgbà àkọ́kọ́ nílé yìí tí wọ́n máa kópa inú ìdíje Nàìjíríà National League, ìyẹn líìgì ọ̀wọ́ kejì ti Nàìjíríà. Ó ti wá jẹ́ pé wọ́n ti promote lákòókò tá a wà yìí o lọ sí líìgì Nàìjíríà gangan, ìyẹn first tier league, lẹ́yìn tí wọ́n ná ikọ̀ lọ Abẹ́òkúta Stormers ìyẹn láyé àtàná. Ikọ̀ Sporting Lagos wọ́n ti promote o. Mo kí yín bàbá Godwin Enakhena. Godwin Enakhena tó bá ń sọ pé èèyàn ṣe kí ni, èèyàn ní luck lágbo, ó ní luck lára, luck tó wà lára bàbá yìí ó kẹjẹgbẹ. Ṣe rí ikọ̀ ẹgbẹ́ lọ MFM, bàbá yìí ló kó ikọ̀ MFM, ló kó wọn promote wá sínú líìgì àbọ̀tí Nàìjíríà ní ọdún yẹn. Ó tún wá mú ikọ̀ Sporting Lagos, ó tún mú wọn náà, ó tún gbé wọn promote. Godwin Enakhena, ìwọ tó bá láǹfà láti máa wọ Silverbird láyé ìgbà yẹn, ọ máa rí i pé ọ máa mọ ẹni tó ń pè ní Godwin Enakhena. Òun ló gbé ikọ̀ ẹgbẹ́ wọ̀ lọ Sporting Lagos promote lọ́yà tàná. Láti ibẹ̀ ó dílé òkèrè ní Saudi Arabia, mo láǹfà láti máa balẹ̀ sí inú ikọ̀ Al-Ettifaq. Ikọ̀ Al-Ettifaq, Steven Gerrard, lẹ́yìn rẹ̀yìn tó sọ pé irọ́ ni, irọ́ lẹ́sẹ̀mdì pa. Lẹ́yìn rẹ̀yìn Steven Gerrard má lè gbàgbé ikọ̀ bọ́ọ̀lù Liverpool, ó darapọ̀ mọ́ ikọ̀ Al-Ettifaq o gẹ́gẹ́ Gẹ́gẹ́ olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ yìí ó ti wá sọ lánàá oníṣẹ́rí Philippe Coutinho, ikọ̀ Al-Ettifaq wọ́n ń bójú wò láti gbé wọlé. Kódà Pierre-Emerick Aubameyang náà, wọ́n ṣojú mísímísí sóhun náà. Jordan Henderson, balógun fún ikọ̀ Liverpool, wọ́n ń wò náà láti gbé wọlé. Alvaro gbẹgbẹgbẹ, Alvaro Morata inú ikọ̀ Atletico Madrid, wọ́n ń wò náà láti gbé wọlé. Àmọ́ wọ́n kọ́kọ́ kéde olùkọ́ni Steven Gerrard náà gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun fún ikọ̀ Al-Ettifaq. Inú ikọ̀ Bayern Munich, ikọ̀ Bayern wọ́n ní ọtí òtán àlejò lọ́lọ́ wọ́n fi ṣe ó lórí ọ̀rọ̀ Harry Kane. Harry Kane ní ikọ̀ Tottenham Hotspur ní ọ̀sẹ̀ tó lọ, ikọ̀ Bayern Munich wọ́n kó £60 million wá fún ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní àwọn ẹgbẹ́ Harry Kane, ikọ̀ Tottenham dá padà, ọ̀nà wọn ò fẹ́ ipa wọn ò ta Harry Kane o. Àmọ́ lọ́sẹ̀ yìí, ikọ̀ Bayern ti sọ pé àwọn ó kó £80 million pẹ̀lú add-ons ìgbéléǹje ìyẹn lórí Harry Kane o. A máa ọ̀bẹ àpèkò Tottenham ó ta Harry Kane àbí wọn ò ní ta, nítorí pé olùkọ́ni Thomas Tuchel ó nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí dáadáa. Inú agbábọ́ọ̀lù Bayern Munich kò sì láǹfààní láti máa wà. Kim Min-jae ó ti ṣe ètò àyẹ̀wò lera ìyẹn medical pẹ̀lú ikọ̀ Bayern Munich o. Ó bá wà ní ọ̀la, ó ṣe kí wọ́n kéde Kim Min-jae, ìyẹn agbábọ́ọ̀lù fún ikọ̀ Napoli, gẹ́gẹ́ bó ti darapọ̀ mọ́ ikọ̀ Bayern Munich láti inú ikọ̀ Napoli. Inú ikọ̀ Inter Milan, Marcelo Brozovic ó darapọ̀ mọ́ ikọ̀ Al-Nassr pẹ̀lú owó tó lé ní €80 million ló fi darapọ̀ mọ́ ikọ̀ Al-Nassr láti inú ikọ̀ Inter Milan. Àdéhùn ọlọ́dún 3 ló tọ́ bọ̀ pẹ̀lú bọ́ọ̀lù Al-Nassr o. Láti ibẹ̀, ó dínú ikọ̀ Chelsea ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ikọ̀ Chelsea wọ́n ti rí agbára ní gbogbo kan o láti inú ikọ̀ Lyon, Olympique Lyon, Rayan Cherki. Rayan Cherki ní agbówó ní gbogbo tó jẹ́ pé attacking midfielder ayé ni, ọmọ ọdún 19, 19 years of age ni. Wọ́n tí Marcel bá ti darapọ̀ mọ́ ikọ̀ ló Manchester United tán, wọ́n ní Cherki òun ló lè kọ́ ní Mauricio Pochettino, òun ló wò lójúlójú láti gbé wọlé wá sínú ikọ̀ Chelsea o. Ẹ sì mọ̀ pé ikọ̀ Chelsea àti ikọ̀ Olympique Lyon, wọ́n mọ̀ọ́ra wọn gidi gan, wọ́n máa ń ta wọn, wọ́n máa ń ra wọn fúnra wọn. Ẹ gbà pé Florent Malouda ni, Michael Essien, Malo Gusto, wọ́n máa ń ta wọn fúnra wọn dáadáa ni. Ó fi jẹ́ pé ikọ̀ Chelsea lọ sínú ikọ̀ Olympique Lyon. Inú ikọ̀ Chelsea náà mo ṣe wà, wàhálà máa padà dé nítorí Christian Pulisic ó ní ẹ̀yẹn lákòóso ikọ̀ Chelsea ẹ̀ lè tì mí lọ́gbọ̀gbọ́n o. Ó ní mi ò ní darapọ̀ mọ́ ikọ̀ Lyon, níbo ó sì jẹ́ pé ikọ̀ Lyon £21 million, £21 million tí ikọ̀ Chelsea fẹ́ gbà lórí Christian Pulisic, £20 million ikọ̀ Chelsea náà fẹ́ gbà lórí Pulisic. Àmọ́ ikọ̀ Olympique Lyon àwọn kó £21 million wá, níbo sì jẹ́ pé ikọ̀ AC Milan tó mú Christian Pulisic láti darapọ̀ mọ́, àwọn kó £12 million wá. Ta ló fẹ́ ṣòwò short? Ikọ̀ Chelsea fẹ́ jèrè ní. Ikọ̀ Olympique Lyon kó £21 million wá, ikọ̀ AC Milan kó £12 million wá. Ìwọ wá sọ pé ikọ̀ AC Milan lọ́ọ́ darapọ̀ mọ́, níbo jẹ́ pé ikọ̀ Chelsea ra ìwọ láti inú ikọ̀ lọ Borussia Dortmund pẹ̀lú owó tó ń lé ní £63 million. Owó àfẹ́ kọ́ lùsì lórí ẹ̀. Àmọ́ Christian Pulisic ó ní òun ò ní gbà o, òun ò ní gbà, òun ò darapọ̀ mọ́ ikọ̀ Olympique Lyon, nínú ikọ̀ AC Milan òun lọ́kàn ń wà. Ó dínú ikọ̀ Crystal Palace, olùkọ́ni fún ikọ̀ Crystal Palace eléyìí tí wọ́n gbà lẹ́yìn tó fìwé tọ́jú wọlé ìyẹn fún olùkọ́ni Patrick Vieira gẹ́gẹ́ bí kó máa lọ kókó Crystal Palace, nítorí pé ikọ̀ Crystal Palace ní sáà tó lọ yẹn, wọ́n fẹ́ lọ sínú tó ń gbà sẹ́yìn yẹn, relegation. Ìyẹn olùkọ́ni Roy Hodgson, wọ́n ti fẹ́ wádìí Roy Hodgson lójú o pẹ̀lú ọdún kan sí i. Wọ́n ní kí wàá sì máa tẹ̀síwájú nítorí pé iṣẹ́ tó ṣe ní ikọ̀ Crystal Palace, iṣẹ́ yẹn ó gáyàtà. Òun àti òun akẹgbẹ́ nínú ikọ̀ Crystal Palace yẹn, ìyẹn Patsy McCarthy, wọ́n ní kó máa tẹ̀síwájú. Ryan Wellington kó máa tẹ̀síwájú. Dean Kelly tó yẹ pé òun lolùkọ́ni fún àwọn aṣọ́lé, wọ́n ní kó máa tẹ̀síwájú. Ikọ̀ Newcastle United, lẹ́yìn òrẹ́yìn, ikọ̀ Newcastle United wọ́n kéde agbára gbogbo fún ikọ̀ bọ́ọ̀lù AC Milan, ọmọ orílẹ̀-èdè Ìtàló yẹn, Andrea Tonali, Sandro Tonali, pẹ̀lú owó tó ń lé ní €70 million. Òun ló gbé Sandro Tonali ni wọ́n fi gbé wọlé pẹ̀lú add-ons ni ó, add-ons ló wà, ó tún wà nínú owó tó gbé Sandro Tonali wọlé láti nìkan AC Milan. AC Milan wà ní clause kan nù ẹ̀, wọ́n ní 10% sell on clause nígbà tí ikọ̀ Newcastle máa ra Sandro Tonali, ọmọ ọdún 21, wọn náà ní 10% inú ẹ o tẹ bá ti tà á tán. Àdéhùn ọdún 6, ọdún 6 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní bọ́ọ̀lù Newcastle United lọ́gbélé Sandro Tonali lọ́wọ́. Òun sì ní most expensive Italian player ìyẹn ní gbòòrò ayé. Sandro Tonali, ọmọ ọdún 21, ó ti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Newcastle United. Inú ikọ̀ Chelsea àti wá fún yín lórúkọ tuntun.
Ẹgbẹ́ ọmọdé òkú àgbà ní dà. Arsenal ló gboyè yẹn, Chelsea ti gboyè láàkó tá a wà yìí. Angelo, wọn ní láàrin wọn ní lẹ́ni sí ọ̀la, ikọ̀ Chelsea ó máa kéde Angelo gẹ́gẹ́ bí gbá agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea ní láàkó tá a wà yìí, ìyẹn Gabriel Angelo láti ikọ̀ Santos ní lórílẹ̀‐èdè Brazil ní €20 million, €20 million lọ́wọ́ gbé Angelo lọ́wọ́ gbé wọlé. Wọ́n ti wá tún rí ọmọ kan nínú ikọ̀ Santos náà. Ẹ̀yìn Chelsea, ẹ̀ lọ sọ̀rọ̀ àdísà tó ń bọ̀. Matheus Franca, Matheus Franca lórúkọ ọmọ yìí. Wọ́n ní ikọ̀ Chelsea náà tún fẹ́ gbé wọlé o láti inú ikọ̀ tó jẹ́ pé òun náà ń gbá bọ́ọ̀lù fún inú ikọ̀ Flamengo. Matheus Franca, wọ́n ní €20 million ní Chelsea náà fẹ́ fi gbé Matheus Franca lọ́wọ́ fi gbé wọlé. Àgbà ní gbogbo òun náà Chelsea fẹ́ gbé wọlé. Kẹwàá inú ikọ̀ Chelsea náà, ojú kòkòrò òun nípa Chelsea lọ. Agbọ́wọ́ ẹ̀kan, agbọ́wọ́ ẹ̀yìn kan wà inú kọ́kọ́ lọ Southampton. Chelsea lọ ní ọmọ yìí. Ta ni mò ń pè ní? Tino Livramento. Tino Livramento, Chelsea ló ta fún ikọ̀ lọ Southampton pẹ̀lú owó tó lé ní £80 million lọ́fíìta Livramento fún ikọ̀ lọ Southampton. Àmọ́ àwọn ikọ̀ Chelsea, wọ́n ti ń bá ikọ̀ Southampton sọ̀rọ̀ lákòótá wà yìí. Wọ́n náà fẹ́ gbé Tino Livramento, àwọn fẹ́ gbé padà wá sínú ikọ̀ Chelsea. Wọ́n tó bá sì ti gbé wọlé wá sínú ikọ̀ Chelsea tán, yóò lo àdéhùn aláyàlò inú ikọ̀ Southampton náà ni o, pẹ̀lú owó tó ń lé ní £38 million, £38 million. Ilẹ̀ tún fẹ́ fi ṣe lẹ́yìn Reece James àti Malo Gusto? Kílẹ̀ tó fẹ́ fi Livramento, kílẹ̀ tó fẹ́ fi ṣe? Ojú kòkò nípa ikọ̀ Chelsea nípa wọn lọ. Láti bẹ̀ pápápá, olùkọ́ni Mauricio Pochettino ó gbórí wọlé lánàá inú ikọ̀ Chelsea. Ó ṣe press conference ìyẹn fún ìgbà àkọ́kọ́, àmọ́ ó fi ọ̀rọ̀ olùfẹ́ Chelsea, ó fi wọ́n lọ́kàn balẹ̀. Ó ní sáà tó ń bọ̀, àwọn ó ṣe takuntakun ni láti dá Chelsea padà sínú ògo tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní mọ̀ pé ikọ̀ Chelsea winning mentality tóun mọ ikọ̀ Chelsea sí àgbà tó ti ṣe olùkọ́ni ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lòun máa dá ikọ̀ Chelsea padà sí o. Àmọ́ kò ṣe ìlérí pé ikọ̀ Chelsea yóò wà ní top four ní sáà tó ń bọ̀. Ọgbọ́n sọ̀díkì, ó fi ọgbọ́n ṣe ni. Inú ikọ̀ Manchester United, wọ́n ní Rasmus Højlund, tí ò bá ti possible, Randal Kolo Muani inú ikọ̀ bọ́lọ̀ Eintracht Frankfurt làwọn gbé wọlé o. Nígbà ó jẹ́ pé ikọ̀ Atalanta, wọ́n ní €80 million làwọn ó ta Rasmus Højlund. Nígbà ó sì jẹ́ pé Randal Kolo Muani náà, €80 million làwọn náà fẹ́ gbà lórí Kolo Muani. Inú ikọ̀ Man City láti máa parí ètò láàárọ̀ tòní o. Ikọ̀ Man City, Josko Gvardiol, wọ́n ní Man City kó €75 million wọ́n ti kó lọ́wọ́ ikọ̀ RB Leipzig láti ra ẹ̀yẹn Josko Gvardiol. Àmọ́ ikọ̀ RB Leipzig sọ pé lá €100 million làwọn ó gbà lórí Josko Gvardiol. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ọtí mi á ti máa láǹfààní láti pàdé lọ ní agbára Ọlọ́run Ọba. Ọlọ́run ṣe ní bá ṣe ń fẹ́ fún wa lọ́la. Ẹ̀yin ọtí mi kì í dùn kópa ṣókí lọ́bẹ̀ oge àtúnyà lọ́la lágbára Ọlọ́run Ọba. Mi ò fi ń lẹ̀ ní ìbànújẹ́, mi ní báyìí ní ìbànújẹ́. Ṣùgbọ́n mọ̀ ṣùgbọ́n lóko tèmi SMD Sports. Káyọ̀ aláyọ̀, kápá láyọ̀, ká máa di olójì lẹ́yìn ara wa. Ó dàbọ̀.